Sam Larry òfò, Sam Larry òṣì, Sam Larry ìbànújẹ́. Ó jókòó, ó bímọ tiẹ̀, ó fi àbọ̀ bọ́ àwọn ọmọ tiẹ̀, ó dẹ̀ mú ọmọ lọ́mọ, ó dẹ̀ ṣe báṣubàṣu. Ayé ọlọ́wọ́ aṣáyé tiẹ̀ náà báṣubàṣu. Sam Larry, wọ́n máa jáde sí ohun tó ṣẹlẹ̀. Àwọn abiyamọ fẹ́ mọ̀, a fẹ́ mọ̀ abiyamọ, a fẹ́ mọ ohun tó ṣe tó fi jókòó, tó fi wọ́n pé ìwọ Sam Larry, ìwọ ọmọ ọmọ lọ́mọ, ó dẹ̀ ń lépa, ó ń lépa, ó ń lépa, nítorí pé ó lọ àwọn bàbá ìsàlẹ̀ lẹ́yìn. Ta ni bàbá ẹ̀ tó níná? Dárúkọ wọn. Kò sẹ́ni tọ́lọ́run ò lè mú, kò lè sẹ́ni tọ́lọ́run ò lè pa. Ṣé ọ̀kan wà lẹ́yìn tó ní kú ni? Kò sẹ́ni tó ní kú. Gbogbo aládékú gbèsè. Èmi tí mò ń sọ̀rọ̀ ẹ̀fọ́, mo lè sùn lọ́la kí n má jí mọ́. Ayé asán. Nigeria is blessed with talent. And we cannot allow nobody, no cult, no one pull them down. It wasn't easy. We will not allow nobody pull those children down because that's what's giving us joy. We dance to their music. The world listens to their music. They celebrate them. Burna Boy is making us proud. Davido is making us proud. And what's her name? Toyin Abraham, I need you. Nkechi Blessing, I need you. Eniola Badmus, ẹ jáde síta. Ẹ lè ṣọ̀rọ̀ politics. A fight for one is a fight for all. They cannot be bigger than all of us. This boy's death must bring justice, not just to him alone, but to all other upcoming young boys who has risen from the slum and looked up to you people out there and say, "I want to be a Wizkid." Wizkid, I need you. Tiwa Savage, I need you. I need back to you, sir. You said he's your brother. What did you do? When they were harassing him, beating him, doing a lot of things for him, what did you do? Is it by force to be under the promoters àti ẹ̀yin promoters tẹ́ wà níbí, by musical promoters, ẹ jọ̀ọ́, please, is it a must that when somebody leaves your record label, his career and his life must end? Please, ẹ jẹ́ ká mọ̀. Ṣé cult lẹ̀ ń ṣe? Ká kúkú mọ̀ tá à ń jó sí, ká mọ̀ tá à ń sá, tá à ń waste owó wa máa lọ ṣóò sí. Ṣé cult lẹ dálẹ̀ ni? Ṣebí school lọ sí ṣe cult? Àbẹ̀wò ni cult tẹ̀gbẹ́ wọ industry? Ẹjọ́, ẹ jẹ́ ká mọ̀. Bọ́mọ bá kúrò lọ́dọ̀ yín, káyé ẹ̀ bá jẹ́, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ̀yin abiyamọ, ẹ jọ̀ọ́, ẹ jáde, ẹ jẹ́ ká béèrè question yẹn. Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ̀. On his pictures, Ọba Elegushi, I know he's close to you. I have seen you and their pictures together. Ẹ jáde kẹ́ bá wa bí Sam Larry kó jáde. Ẹ má sọ pé ẹ mọ̀ Sam Larry sà. Kábíyèsí, ẹ má sọ bẹ́ẹ̀. Kó jáde kó sọ ohun tí ọmọ yẹn ṣe fún. Tó fi wò ṣùṣù tó ní pé ọmọ yẹn sẹ́, ẹ̀mí ọmọ yẹn máa bọ́. Ẹ jẹ́ kó jáde, ẹ jẹ́ kó wá sọ tẹnu ẹ̀. Torí àwa abiyamọ ayé a fẹ́ mọ̀. I have been so pushed to the wall that I don't even care no more. Because all die na die na one day person go die, no be two, and I can never, the worst thing I would ever do in my life is fear death. I would never fear death because I would die. Why would I get what will kill me? It is what I will eat tomorrow and the bills I will pay tomorrow. That's the one I worry about though. Because I don't know how it's going to be. Oh. I want you to use your good office, sir. I know everybody has their positions, and I'm going to be mentioning names. I'm going to be calling on some high authorities who should be in charge of this case. I will be calling on them one by one. But sir, because you are the number one citizen of Lagos State, sir, we need you, sir, to use your good office. Sir, we need you, sir, Our Excellency, sir, to use your good office to see to it that all this investigation that they say they want to carry out or they are carrying out, but he has paid that ultimate price. This has to stop in the music industry. Sir. So I am begging you again, sir. I loved your energy during election, sir. Honestly.
During election, I was dazed at the rate at which you were supporting the youths. You know, I even saw you when you came for Hilda Bassey's, when she won the, ṣe kí ló máa pè kí ni náà? Food, ṣe marathon àbí toronton. I was very happy when I saw you. You were there. You went there to encourage her. You went around. You were around, going around. You were supporting the youth, and that was beautiful, honestly. And I said to myself, oh, I never knew that, you know, you're like so interested in the youth like this. Okay, it's a good one. Let's see how it goes. Sir, let's see how it goes. This is how we are going to see it. This one is how we are going to see how it goes, sir. Ẹ jọ̀ọ́, sir. That's your good office that you are sitting on, sir. We want you to help us see to it that M©bad gets justice. Àfẹ́ audio. Now, before I go on, my foundation is going to write all the necessary authorities, all, just like we did in the time of the rape case. They are going to write all the necessary authorities because he must get justice. My lawyer is on ground. Mama Mohbad, Baba Mohbad, ẹ bá ń sọ fún wọn. Ah, lówó lọ́yà, lọ́yà wà ńlẹ̀ o. Lọ́yà wà ńlẹ̀ bí ìyẹ̀pẹ̀. A máa ṣẹjọ́ eléyìí o. Help me send a message to Baba Mohbad, Mama Mohbad, ìyàwó Mohbad àti gbogbo family Mohbad. Ẹ̀yin nìkan kọ́ lẹ ní Mohbad báyìí o. A máa ṣẹjọ́ eléyìí o. Lọ́yà wà ńlẹ̀ o. Foundation wà ńlẹ̀ o. We are going to fight this battle because we must see that he gets justice. There is no Nigerian that is more superior than any other Nigerian. This boy suffered. This one is like no evidence. Evidence is one lẹ̀. I haven't slept well in days. In fact, the Abuja I went to, I just don't have a choice. Tá bá gbaṣẹ́, a gbọ́dọ̀ lọ ṣe. Not be myself. I close my eyes, I keep seeing this boy. He is crying for help. He is crying for justice. And he has to get justice. Things I so that I can remember everything word for word, right? I have a lot. Ẹ jẹ́ n kọ́kọ́ fi àwọn police sílẹ̀. I want to leave the police. Let me come back and sort out this before I go there. Naira Marley, come here. You said in your word, "Hello guys, I have been shattered." I'm reading Naira Marley's kini bye. "I have been shattered. Don't even know what to type since I have been so hot walai." Orí ẹ lórí Snapchat tó ń jó lọ́jọ́ kejì àbọ́jọ́ kẹta tọmọ yẹn kú o. Ṣé ara, is that how you are grieving that way? Tó ń jó tó ń ṣe ṣé ara grieving tiẹ̀ nìyẹn lórí Snapchat tiẹ̀ mo rí o. So, but ẹ jẹ́ àfihàn lẹ̀, let's leave that one. But guys, let us do this for M©bad. You asked us to do this for M©bad, so we are doing this for M©bad. In your words. I know internet can, internet will. Because this is beyond internet. Ṣé a dọ́fíìsì wọn, a lọ jókòó bẹ́ẹ̀, bàbá jókòó bẹ́ẹ̀ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, wọ́n bá dá wa lóhùn. We are getting there. Why was he buried so quick in that manner? I thought.